Ìràwọ̀ iná ó lè fẹ́ni tó ń lo ìràwọ̀ omi dáadáa pẹ̀lú àṣírí ọ̀rọ̀ ńlá tó ò tí ì gbọ́ rí lẹ́nu ẹnikẹ́ni. Bí ènìyàn bá wà nínú ayé yìí, tó bá jẹ́ ẹni tó dúró ti Ọlọ́run, tó ń sin Ọlọ́run lótìtọ́ àti ní òdodo ní gbogbo ẹ̀sìn kẹ́sìn, bẹ́ẹ̀ ni Elédùmarè máa mú rin ìrìn àjò náà. Wàá rìnrìn àjò yìí ní àkọ́kọ́, wàá bára rẹ lórí ilẹ̀ tó jẹ́ orí ilẹ̀. Ó tún bára rẹ orí ilẹ̀ náà ni o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òkúta àti àpáta lórí erùpẹ̀. Lẹ́lẹ́kejì, wàá wá bára rẹ lórí omi. Àmọ́ omi yìí á pín sí méjì, wàá lọ títì rẹ. Ní ẹlẹ́ẹ̀kẹta, wàá bára rẹ níbi tí iná wà. Nígbà tí ò bá lè wọ iná, afẹ́fẹ́ máa ṣiṣẹ́. Afẹ́fẹ́ wá gbé ẹ borí iná yìí láti lè jagun ayé bọ́. Ìwọ tó o bá jẹ́ àkàndá ènìyàn lótìtọ́ àti lódodo, wàá ti bá irú àwọn ìrìn àjò yìí pàdé tí Ọlọ́run á ti mú ẹ wọ ìrìn àjò yìí. Ìdí náà ni mo ṣe béèrè fún Ọlọ́run fún làákàyè. Ìtumọ̀ iná àti omi bí wọ́n lè fẹ́ra wọn, màá ṣàlàyé fún ẹ ní ẹ̀kúnrẹ́rẹ́. Gbogbo ìràwọ̀ erùpẹ̀ pátá ni wọ́n ń lo ìràwọ̀ mẹ́ta mẹ́ta. Láàárín ìràwọ̀ erùpẹ̀, mo kàn ń fi ọwọ́ oṣù yìí mo fi ń ṣe àpẹẹrẹ fún ọ ni. April 20 sí May 20. Wọ́n jẹ́ ológo ọmọ tó pọ̀. Ògo wọn ò wá kéré rárá, ó jẹ́ ògo tó máa ń tàn. Ṣé ẹ rí ìràwọ̀ yìí? Wọ́n ń lo ìràwọ̀ erùpẹ̀ lóòótọ́. Wọ́n ń lo ìràwọ̀ oòrùn. Wọ́n sì ń lo ìràwọ̀ tí à ń pè ní oòrùn tọmọdé sóko. Oòrùn tọmọdé sóko yìí, bí ó bá ti yọ, ó máa ń dàbí wúrà ni. Ẹ máa máa ṣeré, ọmọdé á máa ṣeré títí ilẹ̀ ò fi ṣú, wọn ò ní mọ̀. Torí náà, àwọn celebrity máa ń pọ̀ láàárín wọn. Bó bá ń ṣàwàdà, ìfẹ́ táwọn èèyàn máa ń ní sí wọn máa ń pọ̀, wọn ò fẹ́ kó lọ mọ́. Wọ́n ní ògo tó pọ̀ dáadáa. Mi ì fẹ́ yà níbẹ̀, ẹ jẹ́ n sáré lọ síbi tí mò ń lọ gangan pé iná ó lè fẹ́ omi dáadáa.